Ti dẹni àgbẹ̀gbìn bí iṣu kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní rákò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ́sẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ rìnlẹ̀ tó lọ́dùmarè ẹ dá. 20 ọdún nílé ayé, 30 ọdún nílé ayé, 40 ọdún nílé ayé, 50 ọdún nílé ayé, 60 ọdún nílé ayé. Bàbá mi, 70 ọdún nílé ayé, 80 ọdún nílé ayé, 90 ló wá pé lọ́jọ́ tó ni mo bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Bàbá mi, mo bá dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ọ sí i o, ọba tó dá ọ sí i o, ọba tó dá ọ sí i o, ọba tó ní ẹ máa lọ sẹ̀mí ayé, ẹ wàá pẹ́ láyé lágbára Olódùmarè ọba. Bàbá mi, ojú ẹ̀yin ò ní rí bí, ojú yìí ò ní ráre, ẹ máa bẹ, ẹ máa wà, ìran ọbẹ̀ ní bẹ̀sù, ìran àtẹ́lẹsẹ̀ abẹ́ ìnáwó lágbára Olódùmarè ọba. Kókó lára ẹ̀yìn ó sì mọ̀lẹ́ bí ọ̀tá. Bàbá mi, oyè ẹ bọ́lẹ̀ ju apá yín gbẹ̀ngbẹ̀ng òkè gbẹ̀ngbẹ̀ng, ẹkùn yín ó máa lé láti Ẹlẹ́dùmarè, ẹ̀ nídìí táwọ̀ lé ayé ò ní kàn yín lẹ́yìn ọ̀ọ́kán. Ẹ mọ̀ bẹ, ẹ mọ̀ wà láti Ẹlẹ́dùmarè ọba. Ẹ wá ní kú mọ́ wá lójú, kò wá sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ ní ayé tó ọmọ ò ní kú mọ́ yín lójú, àyà ò ní kú mọ́ yín lábẹ́ lágbára Olódùmarè ọba. Ẹ mọ̀ bẹ, ẹ mọ̀ wà nínú ọ̀la ńlá. Bàbá mi, ẹ kú ọdún ooo. Oyè ẹ bọ́lá, má bínú pé mo bọ́ láyé, mo bọ́ lórí ilẹ̀, mo pè ọ́ ní orúkọ. Ṣé wọ́n mọ̀ ní sọ́ọ̀lì àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ? Àwọn lọ́dọ̀ tó sàn wẹ́rẹ́kẹ́ tó sàn. Wọ́n dẹ̀ kùlé ọ̀sílẹ̀ ló dà bàtà. Wọ́n ló dẹ̀ kùlé àdéláwẹ̀ lódò òkun lódì àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ẹ̀kọ́ ọdún ẹgbẹ́ Oyèbọ́lá sọ ọdún ayọ̀ ẹni bí ń ronú. Ọ̀yá, bàbá wa sọ ọdún ayọ̀ ẹni bí ń ronú. Ọ̀rọ̀ bànújẹ́ kò ní kàn yín. Ọ̀rọ̀ bànújẹ́ kò ní kàn yín. Oyèbọ́lá sọ ọdún Elédùmarè